Back again once again. Koiki Media bringing the world closer to your doorstep. The love is too much. The love is too much here. The love is too much. We are back. We are back. We are back. We are back. Ayétẹ̀ la wà. Ayétẹ̀. Gbọ́dọ̀ wá yìí, Ayétẹ̀ àbí? Ayétẹ̀. Ibi táwọn ọlọ́pàá ní ìlú Ayétẹ̀ la wà yìí. Ayétẹ̀, ìlú Ayétẹ̀ la wà yìí. Ìlú Ayétẹ̀ la wà. Ìlú Ayétẹ̀ la wà yìí. Ẹ gbọ́, ẹ gbé mi, ẹ gbé mi, ẹ gbé mi. We are back again. The love is too much. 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 Ó ti padà dé. Yes, our network is back. Kí ni battery level? Kí ni battery level yẹn?
Mo ti change battery.
Okay.
Ẹyọ kan ti lọ.
Àwọn tó pè ní wọn ṣàbí ti fẹ́ sọ yẹn. Ah, we are back, we are back, we are back once again. We are live at Tapa. Tapa la wà níbàyìí. Tapa ló ń pè ibà yìí. Ìlú Tapa la wà yìí. Live at Tapa. The love is too much. Once again, today be 17th of August 2025. We are live at Tapa, Tapa, Tapa la wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State. The love is too much. The crowd is too much. The love is too much. The love is too much. Today be 17th of August 2025. Ah, Tapa la wà right now. A wà nílùú Tapa la wà. Ìlú Tapa la wà ní Ọ̀yọ́ State. Ibi tá a wà ní ẹ. Once again, Koiki Media bring the world closer to your doorstep. The love is too much. The love is massive. The love is massive. The love is
Mo sọ fún ẹ tó wá fẹ́ mi mọ̀ ó wà láyé.
The crowd is too much. The crowd is too much. The crowd is too much. Ọ̀gá Ẹ̀gbọ́n, ó yá. Ẹ lọ. Gbóná lọ wá. Koiki Media bring you more closer to your doorstep today, be 17th of August 2024. Igboho massive. The love is massive. The love is massive. The love is too much. The love is too much.
Move ẹ̀. Pọ́lísì dà.
You the collect so.
Ó yẹ kí wọ́n fi
Oh yeah.
Ẹ wọ́n kí tọ́kì connect ẹ̀.
Ọdẹ ti lọ, ó ti lọ gan, ó ti lọ gan.
Ọmọ àti kórìí tí ẹlẹ́rẹ́ gidi.
Òun dà. Òun ni.
Pọ́lísì ni ẹlẹ́ni géètì o.
Kò tí wọ ẹ ká máa lẹ́ ká máa lọ.
Ẹni wọ́n kí tọ́kì connect ẹ̀.
Ó pọ̀. Àwọn dá. Ó ti lọ gan o.
Wọ́n ti rí lọ́ọ̀kan. Kí ló ṣẹlẹ̀? Ó fẹ́ mú ṣe ni.
Ní kò fẹ́ keep ẹ̀ náà. Kí ló ṣẹlẹ̀? Mo sọ fún pàṣẹ ń bọ̀, àwọn bá keep ẹ̀. Ẹ́ mọ́tò ti lọ gan ti pọ̀, mọ́tò ti lọ. Ẹ máa padà, wọ́n máa rí wa jáde, já máa lọ, àwọn òbí wọn dá wọn wá jáde. Àwọn máa jáde.
Oya move it, move it.
Irọ́ ló ń pa, ẹni tó lọ fi ṣe sébì yẹn ló ń pa máa jáde. Wọ́n ti lọ gan náà. Wọ́n máa wá jáde, ọjọ́ náà ti rí, má wọrí. Wọ́n máa jáde. A ti ń lọ sí ìlú Ìgàngán báyìí. Ìlú Ìgàngán la ń lọ báyìí. Láti Tápà la ti lọ sí ìlú Ìgàngán báyìí. Once again, today is 17th of August 2025. We are still live at Tapa. We are moving from Tapa towards yeah, we are going to Igangan right now. We are approaching Igangan now. Ìlú Ìgàngán la ń lọ báyìí.